Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wọ màá nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ lẹ́kùnrẹ́rẹ́. Àṣé Yorùbá máa oore pẹ́ aṣiwèrè gbàgbé, kọ́lọ́ má jẹ́ ojú òun ló máa pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Yorùbá o, nítorí wípé a tètè máa ń gbàgbé olóore. Àwọn ọmọ Yorùbá tètè máa ń gbàgbé, a tètè máa ń gbàgbé olóore, pàápàá jùlọ ká má sọ pé a máa tún fẹ́ fojú olóore gúngi. Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé o, ìròyìn ayọ̀ ti dé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Tinubu, níṣe ni wọ́n ti wá, wọ́n ti kọ ìwé ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ ìwé ọ̀nà àbáyọ, ọ̀nà tí Yorùbá ò fi bọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n padà lọ bá bàbá Tinubu nípa ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, tó dẹ̀ jẹ́ pé wọ́n sọ fún bàbá pé ẹ dákun, ẹ bá wa ṣí ọmọ Adéyẹmọ lẹ̀, nítorí pé ìjà ìlú ló ń gbè. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ń dìde fún òmìnira àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé bàbá Tinubu làwùn, ó ní ẹ má jẹ́ ń tàn yín, èmi ò mú ọmọ Adéyẹmọ lọ́wọ́ dání o, pàápàá jùlọ kò ṣe èmi ni mo bù ú so. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó yé wọn pé olóyè Sunday Igboho ṣá nìkan lẹ́nìkan ṣoṣo tó lè fi àwọn lọ́kàn balẹ̀ tó bá ti di pé àwọn aráabí ń hùwà ìbàjẹ́, tó bá ti di pé àwọn aráabí ń hùwà wèrè, wọn lọ́mọ Adéyẹmọ nìkan làwọn gbójúlé. Fún ìdí èyí pé kí bàbá dákun, kí wọ́n free olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni pé kó fi sílẹ̀ nítorí kì í ṣe ọ̀daràn. Ṣùgbọ́n bàbá Tinubu jẹ́ kó yé wọn, ó jẹ́ kó yé wọn pé kò ṣẹ̀bi òun. Ó ní àwọn ò gbọ́, àwọn èèyàn ò pariwo pé kí wọ́n free olóyè Sunday Igboho ṣá. Ó ní yàtọ̀ sí yẹn, àwọn èèyàn kò mú wọn lára. Èèyàn mélòó ló ń pariwo pé freedom for olóyè Sunday Igboho ṣá? Torí ẹ̀ làwa náà ṣe ń pariwo fún yín pé ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for olóyè Sunday Igboho ṣá, freedom for Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ṣe rí àwọn ìdí tá a fi sọ pé ẹ máa bá wa kọ sí comment section? Nítorí pé ṣe rí gbogbo iṣẹ́ yìí tẹ̀ ń ṣe yìí, òun pátápátá gbogbo ẹ̀ ni wọ́n ń rí lókè, gbogbo ẹ̀ ni wọ́n ń rí lókè. Kí bàbá máa sọ wípé òun ò mọ̀ pé àwọn èèyàn pariwo pé Yorùbá nation làwọn fẹ́, àwọn èèyàn pariwo pé freedom for olóyè Sunday Igboho ṣá. Ṣe rí ìgbà tí bàbá Tinubu máa sọ̀rọ̀, ó ń jẹ́ kó yé wa wípé apart from pé bóyá wọ́n pariwo lórí social media, èèyàn mélòó ló ti gbéra, ló ti dìídì pa dìde pé sẹ́ àbí tó create protest fún ọmọ Adéyẹmọ pé Yorùbá nation la fẹ́? Ó ní èèyàn mélòó? So fún díẹ̀ yìí, gbogbo ọmọ Yorùbá, mega rally wa tó ń bọ̀, ẹ jẹ́ á jáde tán, ẹ jẹ́ á gba àwọn ènìyàn wa, ẹ jẹ́ á gba bàbá wa là, nítorí wípé òun nìkan la mọ̀ gẹ́gẹ́ bí Yorùbá leader. Bẹ́ẹ̀ ni, àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wọ́n ní kò sí ẹni tí ó lè bí olóyè Sunday ṣubú. Bẹ́ẹ̀ ni o, nítorí pé àkàndá Ọlọ́run ni. Freedom for olóyè Sunday Igboho ṣá. Bákan náà, ẹ bá wa fún bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Igboho, ẹ fún wọn ní freedom wọn, nítorí wípé ọmọ onílùú ni wọ́n, kò dé dá kí ọmọ onílùú kó mọ́ rìn kiri. Bẹ́ẹ̀ ni o, nítorí bàbá wa, òun ni ó ń ràn wá lọ́wọ́, ni ò jẹ́ kí ogun Fúlàní kó ti ṣe wá báṣubàṣu. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o. Ó ní ṣe rí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká panu pọ̀, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa, ká gba nation wa, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn ará bíi. Yorùbá nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni o, freedom for our father Olóyè Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rìnrìn ká sọ pé a rìnrìn. Freedom for Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, freedom for bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni o, freedom for Yorùbá land, Yorùbá nation la fẹ́ ní kíákíá láìpẹ́ yìí. No going back. Orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation àti dé láti gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe. No retreat, no surrender. Gbogbo ọmọ Yorùbá, a really dúpẹ́ lọ́wọ́ bàbá wa o, bàbá wa Professor Banji Akíntóyè àti bákan náà bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, nítorí pé ó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí o. Bàbá rẹ́rìn ní ká sọ pa rẹ́rìn. Freedom for you bàbá, nítorí wípé iṣẹ́ tẹ́ ẹ ṣe nílẹ̀ Yorùbá, a ò lè gbàgbé rẹ̀, kó dẹ̀ sí ní parun. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mú wa dé ilẹ̀ Yorùbá láyé àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for bàbá wa Professor Banji Akíntóyè. Bákan náà, ẹ máa bá wa kọ sínú comment section pé freedom for Yorùbá nation, nítorí pé kí wọ́n lè mọ̀ wípé Yorùbá ti tó gba òmìnira, kí wọ́n lè mọ̀ pé ilé ti tó lọ. Gbogbo ọmọ Yorùbá, ilé yá. Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ já ṣera wa lóṣùṣù ọ̀wọ̀, nítorí wípé ohun kan la gbé ń ké, ohun kan la lùkò ń fọ̀. Òdídẹrẹ́ ló ń ké tiẹ̀ ní méje mẹ́jọ, ló ń ké tiẹ̀ ní mẹ́yà. Ṣé wá rí àwọn ọmọ Yorùbá, ẹ já ké tiwa lẹ́ẹ̀kan kán lè mọ̀ wípé òmìnira wa ṣe kókó. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.